Tawhid, at-tawhid, at-tawhid. Ẹ̀rí wa bá ti mọ Ọlọ́run lọ́kan, àbùkátà sí nǹkan míì. Gbogbo à ń pọ̀fọ̀, à ń ṣe gbogbo ẹ̀hún, à tún wá ń dọ́gbọ́n sí ẹnu mi gbà tí ń pọ̀fọ̀, ó wá fẹ́ dìfẹ́ndì ẹ̀ pé àsáwà fọ̀fọ̀ yìí lẹ̀ ni. Ó wá tún tú ọfọ̀ yìí sì tún tú sí tọ́lọ́run. Àwọn ọjọ́ ní ìta bá yífọ́ gbọ́ lọ́gbọ́n gbọ́ àsẹ̀mí wò náà wí ohun ìbọn náà ní jẹ́ àsẹ̀mí. Wọ́n bá yìí sọ wípé Ọbàtálá, ó ní àá ìtàn ń pè bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba Tàálá. Ṣé nítorí pọ̀ sáfẹ́ pọ̀fọ̀ yìí náà? Ìkànnù wọn ló ní Súratul Fatiha tẹ́ ń ké gan gan ní Fatiha. Ó sì ké Fatiha, ìsì mú tí ń jẹ́ nínú fá, ìsì mú wá. Bismillah, ó pè ní tán pè nínú fá. Arrahman, ó pè ní tán pè nínú fá. Arrahim, ó pè ní tán pè nínú Ifá. Àfáà ní o tó lókọ nílùú yìí. Àfikọ́lọ̀ mọ́sá sàlámà wa kókó wa yọ. Ọlọ́mọsá àjá mọ́ Ọlọ́run ọba wa lẹ́yọ̀ kan. Ṣe wá rí gbogbo tàwhídù tá wá wí látàárọ̀ yìí, bó ti rẹwà tó yìí, èyí tó dá lẹ́jọ́ wá pọ̀. Torí bá ṣe sọ́lẹ̀ ṣángílítì yìí, ẹlòmíì tó yẹ pé ọba nìkan lọ rí mú ọ̀gá ẹlẹ́bọ wá, ó yẹ kó jáde, yóò wá ṣe bóun náà bẹ́nu àwọn onítàwhídù tá ń wí. Onítàwhídù tá ń wí, àwọn tí ó kó sára pọ̀ o. Tawhidullah wa ifradullah, ká sọ Ọlọ́run lọ́kan, ó kọ́kọ́ wà níbi pé fi af'alihi. Àwọn tọ́lọ́run ọba ṣe o, a gbà pé òun nìkan ṣoṣo ló dá ṣe. Ìyẹn náà pè ní tawhidu rububiyya. Bó ti dá sánmọ̀ tarí tó lọ rẹ́rẹ́rẹ́rẹ́ yìí, a gbà pé ẹnìkan kan ò kún Ọlọ́run ọba lọ́wọ́ lórí ẹ̀. Ó nìkan ló ṣe kínú, ó nìkan ló dá. Tàbá ní sánmọ̀ lọ rẹ́rẹ́rẹ́, má ṣe bí ufuku yìí náà ń pè bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ ní ufk, ọ̀tọ̀ sí ní àsàmà, ẹ̀dá ní sánmà. Àwọn mí náà fi rọ́kù dọ́là ní bí a kìí ṣe tẹ́rì báyìí ní jamal, nǹkan jamal sí ni tó nílẹ̀kùn tá gbà wọ́bẹ̀. Bí sánmà ti wá lọ, kò jábọ́njọ́ kan rí, kò máa mì rí, kò ní renovation. Ẹ mọ́yẹ ìgbàjẹ́ ti renovate Third Mainland Bridge tí ń bẹ́ ń tẹ́ kò lè yíyàn yìí. Wọ́n tún renovate míì kè ju bí ọdún lọ tó ti tọ́dún gan, tí wọ́n ń ti lẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n kè pọ́dún pé àwọn tún renovate ẹ̀ lẹ́yìn ọdún 2 nísìnyí, wọ́n tún ní àwọn tún mọ́ dí ọ̀nà traffic, ó tún bẹ́ pa wá. Ọlọ́mọṣà fún alágbọ̀yọ́ ọ̀rọ̀ rẹ̀. Àkọ́kọ́ gbà yóò ná pé ó nìkan ṣoṣo ló ṣe gbogbo iṣẹ́ rẹ̀. Dídá tó dá èmi àti ó nìkan ni o. Má sì jẹ́ gbàgbọ́ tí ó débi kọ́ wá nígbò wá tó wá ṣe gbogbo ẹ̀ tán, ó sì tún wá ń gbé láwọn caretaker lọ́wọ́. Kò nídìí caretaker. Caretaker bó ṣe gbágbára èèyàn bá káwọn tẹ́nàntì mọ́, lèèyàn máa ń gbélé fún caretaker pé àbígbó àwọn lọ́yà báyìí, ẹ dákun, ilé yìí, àwọn tẹ́nàntì mi hàn mí lè mọ̀, àwọn àbẹ́ máa sanwó, ẹ bá hàn wọ́n lè mọ̀ dáadáa, wọ́n máa fún wọn wílẹ̀ mẹ́wàá. Abọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala nìkan kò lè ká lágara. Ṣé ń gbọ́ wá dá sánmà tán ló wá wò pé ah, sánmà yìí ó dàbí pé mi nìkan ò lè dá mójútó, ẹ̀yà ẹ̀yìn òṣòro ga, ẹ̀yin ni ẹ mọ́. Torí ńgbà tẹ́ni wọ́n sọ, ó láwọn ìyá lọ́lọ́run wá gbé lé lọ́wọ́. Kódà ó níbi Ọlọ́run bá dé, bí wọ́n kan bá tún wá lọ rèé bá Ọlọ́run fún ara rẹ̀ pé Ọlọ́run, àwọn ìyá òṣòro kò mọ̀ jẹ́ nílé ayé gbé, yóò ní ah, mo ti wá gbá ilé wọn lọ́wọ́, èyí sì lè control wọn mọ́, ọlọ́rẹ̀ bá wọn náà ni ó. La ilaha illallah. Ẹ wo bá ṣe ń fi ajazu ròyìn Allah subhanahu wa ta'ala. Wa inna Allah subhanahu wa ta'ala la yu'jizuhu shay'un fil ardi wala fis sama. Nǹkan kan ò lè ká Ọlọ́run lágara abadan, láíláí kò lè ṣẹlẹ̀. Tawhidu rububiyya nù, onìkan ló dá wa, onìkan ló dá sánmà, onìkan ló dá ilẹ̀. Òjò rọ̀, ó ní òòrùn ràn, ó ní òjò sì ń rọ̀, òòrùn sì ń ràn, kò fi dọ́gbọ́n sí nǹkan kan o, ń fi ń sọ lá ní. Bó bá fẹ́ kójú o máa rọ̀ kó má dá mẹ́dàkùn, ta ni ó bí? Tó fẹ́ kó rùn wọn náà kó má kájú wọlé mọ́, ta ni ó bí? Kí ni fẹ́ dọ́gbọ́n sínú ẹ̀? Ṣé tọ̀ omi ò tó ó fi rọ̀ ní àìlẹ́kọ̀ọ́ náà níná. Torí náà bá lẹ́kọ̀ọ́ gan, in tó mi kọ́bà nú ayé lọ́dọ̀ àwọn oní geography tẹ́ ẹ̀ mọ́ ń pariwo gan, ó ju tí ilẹ̀ ṣe kí ni tó kọ́bà lọ. Ká ní omi kó mi bà lè máa tán, omi ilẹ̀ gan tó bá ní ó ya wọnú ayé, á parẹ́. Àmọ́ ńgbà tí ò sọ́làjú, kéwú náà tún débì kan, ní ẹ̀ bá kéwú débì kan, gbogbo táwọn wíyọ̀ ọmọ fi kéwú ké gbogbo ẹ̀. Àmọ́ ńgbà kéwú náà débì kan, débi kò tún wá sọ́làjú, kò tún wá síwèé ńlẹ̀, kò tún wá bá wọn alákọ̀wé rìn, pé yóò bá tiẹ̀ kàwé gbà mí, wọ́n bá ń bá wọn alákọ̀wé rìn, àwọn kíní kò mọ̀ taṣọ léje tílẹ̀ kọ̀ọ̀kan, yóò lè mọ tún rò ní tiẹ̀ náà ṣe.
Àfikọ́lọ́n kó làwá o. Iná kejì nínú tawhid, ó ní tawhidul uluhiyya. Ibi ọ̀rọ̀ wá wà nílẹ̀ Yorùbá yìí nù. Ó ní ká sọ Ọlọ́run ọba wa lẹ́yọ kan ṣoṣo níbi pé annahu wahdahul mustahiqqu lil ibada. Ká gbà pé òun nìkan ṣoṣo lè lẹ́tọ̀ọ́ sí al-ibada. Ṣẹ́rí pé iṣẹ́ ń bẹ fún wa mẹ́rin náà, ọlọ́mọṣá làwá kó tún gbogbo wa náà sí. Ṣẹ́rí bí eléyìí wá nílẹ̀ Yorùbá láti wá nídìí iṣẹ́ tawhidul uluhiyya. Àwọn ìjọsìn wa, Ọlọ́run nìkan la gbọ́dọ̀ máa darí ẹ̀kọ́. A ní ní nǹkan tá ń gbára lé àfitá ní Allah. Ọlọ́run ló sì pàṣẹ ní Al-Qur'an, ó ní wa ala Allahi falyatawakkalil mu'minun. Àwọn olùgbàdo òdodo, Ọlọ́run náà gbọ́dọ̀ máa gbára lé. Níbi kan ó ní wa ala Allahi falyatawakkalil mutawakkilun. Gbogbo ẹni tí ó bá gbára lé nǹkan, Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ gbára lé. Ó yẹ já mọ́ bíra wa, àtàfà wa àti lèmọ́mù wa àtọmọ kéwú àtàlásàlátù àti yásúnà àti bàbá alásàlámù, ká mọ́ bíra wa pé ǹjẹ́ Ọlọ́run nìkan ló ń gbára lé? Àìgbára Ọlọ́run nìkan mọ́ ló bí gbólóhùn wọ́tọ̀ ní àmọ́ dọ́gbọ́n sí kíní kan báyìí sí ọ́. Tẹ bá wọlé ẹlòmíì ẹ̀ ní mọ̀ bí ṣé lè mùsùlùmí lẹ wọ ní àbílẹ̀ ọlọ́sà. Ọ̀tọ̀ ní tí ó so mórígun mẹ́rẹ̀ẹ̀rin, ọ̀tọ̀ ní tí ó so kọ́ àárín báyìí, èyí wọn a máa kán tó tó tó. Nígbà kan parọ́, ó bá ní sọ ní tí ń kán tó tó ń ó dà gẹ́gẹ́ bí drip táwọn dókítà mọ́ ń fi síyàn lára ní. Kí lẹ̀ ń parọ́ fún wa sí? Wọ́n parọ́ fún wa mọ́. Èmi ìgbálẹ̀ ní òwú lówù dúdú àtòwú funfun. Èyí ò ní pé báwọn olè bá ti dé, wọ́n kàn rí ìgbálẹ̀ ni, wọ́n gbálẹ̀ tí ní ó fi mọ́. Kí lẹ̀ ń dà wá láàmú sí? Wọ́n dà wá láàmú mọ́, ẹja dọ́rọ̀ mọ́. Ẹ kí lẹ́yìn náà kó sílé báwọn tó lè wá ìtẹ̀bí wá ní ìdìgbálẹ̀ aṣọ rọ̀kì gan wọn àṣọgbálẹ̀ mọ́ bẹ́ẹ̀. Wọ́n bá sì ní ọ̀gá pé àwọn olè ní focus lórí ibìkan, wọ́n bá ilé rí CBN wá wọ̀ àdúrà àwọn gbàbà. Àwọn CBN gan wọn kó gbálẹ̀ bẹ́ẹ̀. Ìjí wọ́n fi kó bí àwọn ọlọ́pàá ló sọ̀rọ̀ àǹdíbi àtàwọn tí ó gbógun tàwọn olè. Àmọ́ gbà tí ò sí tawhid, ọlọ́mọsá àtúnkálukú wa náà sí o. At-tawhid awwalan. Ṣe wá rí lára dáadáa tí tawhid mọ́ mú wá fún wa lé ayé, ìyóò láfi parí ọ̀rọ̀. Ó ní pé kalimatu tawhid tajma'u kalimatul muslimin. Kalimatu tawhid tajma'u kalimatul muslimin. Tí a rí gbólóhùn tawhid yìí, òun ló lè jẹ́ kẹnu àwọn mùsùlùmí ó kò. Àwọn sọ̀hábà kò sí ń tọ́rọ̀ wọn fi ṣọ̀kan kọjá pé gbogbo wọn jọ agree lórí kínú ni, lórí tawhid. Wọ́n bára wọn jà sọ́rọ̀ tawhid. Àwọn tẹ́ bá wo ìyapa inú tí ń bẹ láàrin àwọn mùsùlùmí lè ní kí ló bí ọ̀rọ̀ tawhid ló díjà lẹ̀. Nígbè lè ní a máa tẹ́yẹpẹ̀, eléyìí láàlẹ́ tẹ́, eléyìí parọ́, ó lẹ́ gbé tuntun dé ní bàbá wa alájẹ́ àgbà gan sọ pé ká má máa tẹ́yẹpẹ̀, ó yá bó lọ tí wá fẹ́ ṣe. Nígbà tí kò parọ́ ló bá ní ọ̀dà kí bàbá wa alájẹ́ àgbà ń já pẹ̀lú bàbá kan tán pè ní fáàgbà ní àá ó tún ṣe tí àmì kíláàsì bàbá ń bàbá. Ó tún kí wọ́n tún torí Ọlọ́run sọ tán sọ torí pé ń bá èèyàn jà, torí ẹ̀yẹ kan mọ́ ronú kẹ tó sọ tẹ́ bá sọ. Ẹwùjà tí yìí bí tẹ́ a bá ti gba tawhid ẹnu òní kò aláfẹ́ lọ bá àwọn ọ̀tájà ayé ẹ̀kọ́, àwọn ọ̀tá kan ò já gbádùn, àwa fẹ́ lọ bọ́ tájà nu, àwa kan wá ń kí Ayatul Kursi yìí, Ìwọ kan mú pàrọ̀ jáde wá ń fi tàbá fi fọ́gbọ́ ní ọgbọ́ gbọ́, tàbá fi kíní kan àà ara ni ìwọ gan nú ẹ tó yẹ ká bájà níwọ gan ara wọn ló yẹ kọ́ lọ lè dúró sí ká lè mọ iye èyí tí a bájà.
Àwọn kan wá mú pàrọ̀ jáde.
Eléyìí gbé pàrọ̀, eléyìí nǹkan Kursi yù, ẹ̀dá sọ́jọ́ra wọn báwọn ẹ̀ jọra yìí. Ọlọ́mọṣẹ́ àkúnkálukú wa lọ́wọ́. Tawhid, ìṣọlọ́ọ̀lọ́kan, ìfọ̀kànbalẹ̀ nínú gbogbo ayé. Èyí tó wá parí ẹ̀ tó jẹ́ kẹta rẹ̀ ni pé tawhidul asma'i as-sifat. Àwọn ọkọ̀ Ọlọ́run a máa ń sọ Ọlọ́run lẹ́yọ̀ kan bẹ̀ náà o. Èyí tó Ọlọ́run bá ti sọ́ra ẹ̀ nínú ọkọ̀ mọ́tàkó. Àwọn kèfèrí lásìkò Ànábì wa Muhammad, wọ́n mú kan ní ọkọ̀ Ọlọ́run wọ́n sì takò. Òun náà ní ismu Ar-Rahman. Al-madha? Ar-Rahman. Allah tó tún lágbára ju Ar-Rahman lọ́wọ́n takò yíò. Àwọn ga máa sọmọ wọn ní Abdullah, Islam kó tó dé.
Torí ká ànábì ó tó dé ni bàbá ànábì tí ń jẹ́ Abdullah. Àwọn tí wọ́n ti sọ bàbá ànábì ní Abdullah, ẹbọ náà ń ṣe. Àmọ́ gbà ó débi Arrahman, àwọn ògbé àníwà mọ́ Arrahman, Arrahman òbó wọ́n ta kókọ wọn gbà káwọn ọmọ apọ́ lọ́wọ́ bá bẹ́ẹ̀. Mùsùlùmí òdodo mọ́ tako kankan nínú ọkọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ó kọ tọ́lọ́run ọba ò bá wá sọ́ra rẹ̀, má ṣe kí ni, má sọ ọ̀tọ́lọ́run sọ lórúkọ. Kódà àwọn èèyàn ẹgbẹ́ ara wa àtúra wa sọ lórúkọ. Ayé ẹ̀gọ́ ni bí a bá kẹlò bí ìlú ọkọ̀ pé ọkàn pé bẹ́ẹ̀ kò tí gbogbo bá ti fáìtò à orúkọ tí èmi ń jẹ́ kọ́ wọn. Mo rántí gbà tá wà kékeré, tá kéré jù báyìí lọ, bí ẹ bá sọ wá lóko kan, á wá sọ díjà, a bá díjà tán bá ní àròjọ ẹ̀ ńgbà tí ìgbà tó wá ń pè mí lórúkọ tí màmá mi àti bàbá mi tí wọ́n sọ mí, tẹ́ pé a máa ń jà síjọ náà bá ti kéré tó. Èyàn tó wá dàgbà náà, ó kọ sí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ò sọ, a máa ń jà sí àbá ìjà sí. Nígbà táwọn ẹ̀dá bá lè mọ wá jà pẹ́ nìkan tó sọ wá ló kọ, ẹ dákun, falillahil mathalul a'la, àpèjúwe Ọlọ́run bá wá ga jù báwọn lọ. A jẹ́ pé nínú àpọ́nlé tó parí tó yẹ ká mọ́ fi rẹ̀ fọ́lọ̀ ni pé a gbọ́dọ̀ sọ lóókọ̀ kan àfókọ̀ owó tó bá sọ rẹ̀. Ọ̀tọ̀ wá nípa wá ní àwọn nǹkan míì jẹ́ pé ta bá ti ń sọ nǹkan míì ní òun làwa fi mọ́ ń gbọ́yé pa fi ń rìfà sí Ọlọ́run lọ́dọ̀ ara wa. Ọlọ́mọṣà fún alágbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ẹ dákun, at-tawhid, at-tawhid, at-tawhid. Ẹ̀rí wa bá ti mọ Ọlọ́run lọ́kan, àbùkátà sí nǹkan míì. Gbogbo à ń pọ̀fọ̀, à ń ṣe gbogbo ẹ̀hún, à tún wá ń dọ́gbọ́n sí ẹlòmí gbà tí ń pọ̀fọ̀, ó wá fẹ́ dìfẹ́ndì ẹ̀ pé àsáwà fọ̀fọ̀ yìí lẹ̀ ni, ó wá tún tú ọfọ̀ yìí sì tún tú sí tọ́lọ́run. Àwọn ọjọ́ bá ní ìta bá yífọ́ gbọ́ lọ́gbọ́n gbọ́ àsẹ̀mí òun náà wí òun ìbọn náà ní jẹ́ àsẹ̀mí ẹ̀. Wọ́n bá yìí sọ wípé Ọbàtálá, ó ní àá ìtàn ń pè bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba Tàálá. Ṣé nítorí pọ̀ sáfẹ́ pọ̀fọ̀ yìí náà? Ìkànnù wọn ló ní Súratul Fatiha tẹ́ ń ké gangan ní Fatiha. Ó sì ké Fatiha, ìsì mú tí ń jẹ́ nínú fá, ìsì mú wá. Bismillah, ó pè ní tán pè nínú fá. Arrahman, ó pè ní tán pè nínú fá. Arrahim, ó pè ní tán pè nínú Ifá. Àfáà ní o tó lóókọ nílùú yìí. Àfikọ́lọ̀ mọ́sá sàlámà wa kókó wa yọ. Ọlọ́run mọ́sá tún àwùjọ wa ṣe o. Ọlọ́run tún àwùjọ wa ṣe o. Ọlọ́run tún àwùjọ wa ṣe.